Kí ọmọọbabìnrin Ṣórí tó wà ní yàrá àwádìí tó parí àpòpọ̀ oògùn tó lè mú ẹ̀gbọ́n rẹ̀ ọba Ṣálà láradá, ọba ti gbèkúrú jẹ lọ́wọ́ ẹ̀bọra. Orílẹ̀-èdè Wakanda ṣe ètò ayẹyẹ ìkẹyìn fún ọba wọn tó wàjà. Báyìí ni yèyé ọba Ramunda, èyí ìyá ọba tó wàjà, gùnlé ṣíṣe àkóso orílẹ̀-èdè náà. Yèyé ọba Ramunda dé nínú ọlá ńlá rẹ̀ síbi àpéjọ ìgbìmọ̀ ìjókòó àwọn orílẹ̀-èdè àgbáyé níbi tí wọ́n ti ń ṣe ìjíròrò lórí ohun àlùmọ́ọ́nì abẹ́ ilẹ̀ tí ń jẹ́ vibranium. Aṣojú ilẹ̀ Faransé ní pé ohun ìyàlẹ́nu ló jẹ́ fún àpéjọ àgbáyé pé bí àwọn ṣe fẹnu kò láti lòdì sí lílo vibranium, orílẹ̀-èdè Wakanda ṣì ń lò. Lẹ́sẹ̀kẹsẹ̀ ni yèyé ọba Ramunda dá lẹ́kun ọ̀rọ̀ tí ń sọ. Ó fèsì pé bẹ́ẹ̀ ni, Wakanda ṣì ń lò torí ohun àlùmọ́ọ́nì abẹ́ ilẹ̀ wọn ni. Àmọ́ ṣá o, orílẹ̀-èdè Wakanda ò ta fún orílẹ̀-èdè kankan. Ó ní èyí kì í ṣe torí ìpalára tó so mọ́ lílo vibranium, bí kò ṣe torí ìwà àgàbàgebè orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú àwọn orílẹ̀-èdè tó ń ṣe tirẹ̀. Ó ní àwọn orílẹ̀-èdè yìí a máa tako lílo vibranium ní ojútáyé, ṣùgbọ́n wọn a máa wá vibranium ní ìkọ̀kọ̀. Báyìí ni ó fojú àwọn jagunjagun tí orílẹ̀-èdè Faransé rán sí ilé ìṣúra vibranium tí Wakanda ń tọ́jú sí orílẹ̀-èdè Mali, àmọ́ tí ọwọ́ àwọn ọmọ ogun orílẹ̀-èdè Wakanda ti tẹ̀. Yèyé ọba Ramunda ṣèkìlọ̀ tó nípọn fún orílẹ̀-èdè Amẹ́ríkà pẹ̀lú orílẹ̀-èdè Faransé pé kí wọ́n dẹ́kun láti máa fojú di Wakanda nítorí pé ọba orílẹ̀-èdè náà wàjà, kí wọ́n lọ mọ̀ pé ọba kú ọba kù ní ọ̀rọ̀ tàwọn ní orílẹ̀-èdè Wakanda o. Lẹ́yìn náà la rí ọkọ̀ ojú omi kan láàrin gbùngbùn ọ̀sà. Àwọn olùwẹ̀ méjì tó jẹ́ òṣìṣẹ́ orí ọkọ̀ ojú omi náà wọnú omi lọ nígbà tí wọ́n ṣe àkíyèsí ohun àlùmọ́ọ́nì vibranium ń bẹ ní ọ̀gángan abẹ́ omi tí wọ́n wà. Àmọ́ àwọn ẹbọra abẹ́ omi tó ní ohun àlùmọ́ọ́nì abẹ́ omi náà yọ sí wọn, wọ́n sì pa àwọn méjèèjì ní abẹ́ omi. Lẹ́yìn èyí ni àwọn ẹbọra náà gùn lórí ọkọ̀, wọ́n sì pa gbogbo òṣìṣẹ́ ọkọ̀ orí omi náà. Ọmọbabìnrin Ṣóre ṣiṣẹ́ ọ̀pọ̀lọpọ̀ ìwádìí láti mú èrò ikú ẹ̀gbọ́n rẹ̀ kúrò lọ́kàn rẹ̀. Ìyá rẹ̀ ṣàkíyèsí èyí. Báyìí ló sọ fún ọmọ rẹ̀ pé kó jẹ́ kí àwọn ṣeré jáde kí ó tó fi iṣẹ́ ṣe ra rẹ̀ léṣe. Bí ìyá pẹ̀lú ọmọ ṣe jókòó tí wọ́n jọ ń tàkúrọ̀sọ létí ọ̀sà, ṣàdédé ni Kúkútàn, olórí àwọn ẹbọra abẹ́ omi, jáde sí wọn láti inú omi náà. Kúkútàn ga níwọ̀n ẹsẹ̀ bàtà 7. Arákùnrin náà tún máa fò toró níyẹn ní kókósẹ̀ rẹ̀. Ìfarahàn Kúkútàn mú ìpayà díẹ̀ bá ìyá àtọmọ yìí. Nídìí èyí, àwọn méjèèjì gbáradì fún ìjà. Àmọ́ Kúkútàn ò bá tìjà wá o. Ó ní òun kọ̀ wá fi tó wọn létí pé àwọn Amẹ́ríkà ti ṣe ẹ̀rọ atọ́ka sí ohun àlùmọ́nì vibranium, wọ́n sì ti tọpasẹ̀ ohun àlùmọ́nì náà dé ibùdó ìjọba òun tí ń jẹ́ Talokan lábẹ́ omi. Ó ní òun da ẹ̀bi ohun tó ṣẹlẹ̀ yìí lé ọba Ṣálà tó wàjà lórí. Ó ní nígbà tí ọba náà wà láyé, ó ní òun ló ṣíjú àwọn Amẹ́ríkà pẹ̀lú orílẹ̀-èdè yòókù sí ìwúlò ohun àlùmọ́nì vibranium tó mú gbogbo wọn wá dájú lé báyìí. Wàyí o, Kúkútà ní pé òun fún orílẹ̀-èdè Wakanda ní gbèdéke ọjọ́ díẹ̀ láti bá òun wá onímọ̀ ẹ̀rọ tó rọ ẹ̀rọ atọ́ka sí ohun àlùmọ́nì vibranium ní Amẹ́ríkà. Ó fi fèrè kan sílẹ̀ pé kí yèyé ọba Ramunda fọ́n, ó fi pé òun tí wọ́n bá ti mú onímọ̀ ẹ̀rọ náà dé. Báyìí ni Kúkútà ń wọnú omi lọ o. Yèyé ọba Ramunda pé ìpàdé ìgbìmọ̀ gbogbo ìletò tó wà ní abẹ́ àkóso orílẹ̀-èdè Wakanda. Ó fi ohun gbogbo tí Kúkútà ń sọ fún òun tó wọn létí. Àmọ́ àwọn olórí ìletò yìí kọ̀ pé kò gbọdọ̀ jẹ́ iṣẹ́ náà látàrí pé orílẹ̀-èdè Wakanda ò sí ní abẹ́ ìṣàkóso Kúkútàn. Àmọ́ yèyé ọba Ramunda bẹ̀rù agbára tí Kúkútàn ní. Ó rán ọmọbabìnrin Ṣóre pẹ̀lú olórí àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun Wakanda tí ń jẹ́ Òkóyè lọ sí Amẹ́ríkà láti lọ wá onímọ̀ ẹ̀rọ náà. Ṣúrì pẹ̀lú Òkóyè dé sí Amẹ́ríkà. Wọ́n pàdé atọ́nisọ́nà wọn tí ń jẹ́ Ross. Lára àwọn ẹ̀ṣọ́ agbófinró ìlú Amẹ́ríkà ni Ross jẹ́. Láì fọ̀rọ̀gùn, Ross jẹ́ kí wọ́n mọ̀ pé akẹ́kọ̀ọ́ ilé ẹ̀kọ́ gíga ni onímọ̀ ẹ̀rọ tí wọ́n ń wá. Ọmọbìnrin sì ni tí ń jẹ́ Lily Williams. Ṣúrì àti Òkóyè ṣe alábàápàdé Lily. Wọ́n jẹ́ kí Lily mọ̀ pé ẹ̀rọ atọ́kasí vibranium tí ó rọ ti fi ẹ̀mí rẹ̀ sínú ewu ńlá o. Báyìí ni wọ́n sọ fún Lily pé àfi kí ó bá wọn padà sí orílẹ̀-èdè Wakanda kó lè rí ìdáàbòbò tó péye fún ẹ̀mí rẹ̀. Lily mú Ṣúrì àti Òkóyè lọ síbi yàrá àkọ́kọ́ tí ti máa ń ṣiṣẹ́ ìwádìí. Ìyàrá ìkan náà ló ti rọ ẹ̀rọ atọ́ka sí ohun àlùmọ́nì vibranium. Lily bẹ̀rẹ̀ sí ní kó gbogbo ohun ìní rẹ̀ láti bá Ṣúrì àti Òkóyè sá lọ. Àti pé ọmọbìnrin náà ti ní ẹ̀sùn pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ agbófinró sẹ́lẹ̀, wọ́n sì ń wá kiri. Lọ́gán tí ikọ̀ ẹ̀ṣọ́ àwọn agbófinró kẹ́fì pé ó wà ní yàrá ìkọ̀kọ̀ náà, àwọn ẹ̀ṣọ́ ìwà débẹ̀. Bí Lily náà ṣe rí wọn, lọ́gán ló kó sínú ṣìgìdì onírin tó gbé fò kúrò níbẹ̀rẹ̀ oréwó. Òkóyè kó sínú ọkọ̀, Ṣúrì náà gorí alùpùpù. Báyìí ni gbogbo wọn sá bọ́ kúrò ní ọwọ́ àwọn ẹ̀ṣọ́ agbófinró. Bí gbogbo wọn ṣe ń yọ ayọ̀ páwọn ti sàsálà, lójijì ni àgbá sọ ní abẹ́ ọkọ̀ Òkóyè. Òrókè òdúgbẹ̀mù bí ògúlùtù. Èrò àgbá ìgbà àwọn mẹ́tẹ̀ẹ̀ta mọ́lẹ̀ kíkankíkan lórí afárá. Báyìí ni àwọn ẹbọra abẹ́ omi tó jẹ́ ẹ̀ṣọ́ Kúkútàn bẹ̀rẹ̀ sí ní jáde láti inú omi sórí afárá. Òkóyè dojú ìjà kọ àwọn ẹbọra yìí. Òkóyè gbé ìgbésí akọni nítòótọ́, ó jà fitafita, àmọ́ omi pọ̀jọ kà lọ. Àwọn ẹbọra yìí ṣe é ní ṣùtà. Àgbá olóró láti ọwọ́ ẹbọra ju Òkóyè dànù. Ó tarí rẹ̀ sí ẹsẹ̀ kan ayé, ẹsẹ̀ kan ọ̀run. Lẹ́yìn náà ni àwọn ẹbọra ìgbé Ṣúrì àti Lílì lọ sí ìjọba Talokan lábẹ́ omi.
Nígbà tí ojúmọ́ mọ́, àwọn agbófinró débi ìṣẹ̀lẹ̀ ìjà yìí láti ṣèwádìí ohun tó ṣẹlẹ̀ lórí afárá náà. Ross wà pẹ̀lú wọn torí agbófinró ni òun náà. Báyìí ni ó rí iyùn ìkànsíra ẹni tí Shuri máa ń wọ̀ sọ́wọ́. Ó fi sápò láì jẹ́ kí àwọn akẹgbẹ́ rẹ̀ tó kù mọ̀. Òkóyè padà sí Wakanda, àmọ́ yèyé ọba Ramunda láì bẹ́sùbẹ̀gbà. Ó rọ Òkóyè lóyè akọgun ẹ̀ṣọ́ ọmọ ogun ìlú Wakanda látàrí pé Òkóyè kùnà láti pèsè ààbò tó péye fún ọmọọbabìnrin Shuri àti ẹni tí wọ́n lọ mú wá ní Amẹ́ríkà. Òkóyè sọkún kíkorò, ó bẹ̀bẹ̀ fún àyè ẹlẹ́ẹ̀kejì, àmọ́ yèyé ọba Ramunda kọ̀ jálẹ̀ o. Lẹ́yìn náà la rí yèyé ọba Ramunda níbi tí ó ti kàn sí Shuri lórí iyùn ìbánisọ̀rọ̀ rẹ̀, àmọ́ Ross ló gbé ìpè náà. Ross ṣàlàyé pé òun ò mọbi tí Shuri wà. Ó ní iyùn rẹ̀ nìkan ni òun rí níbi tí òun àti àwọn akẹgbẹ́ òun ti lọ ṣiṣẹ́ ìwádìí. Lẹ́yìn náà ni yèyé ọba Ramunda tẹkọ̀ létí lọ sí orílẹ̀-èdè Haiti. Ó ṣàwárí Nakia. Nakia jẹ́ àfẹ́sọ́nà ọba Ṣálà tó dolóògbé lọ́jọ́sí. Ọ̀kan gbòógì lára àwọn jagunjagun orílẹ̀-èdè Wakanda dẹ̀ tún ni arábìnrin yìí láyé ọba Ṣálà. Báyìí ni yèyé ọba Ramunda sọ fún Nakia pé orílẹ̀-èdè Wakanda nílò rẹ̀ nítorí pé Shuri wà ní ìhámọ́. Lẹ́yìn náà la rí Lily àti Shuri ní ibùdó ìjọba Talokan lábẹ́ omi. Àwọn ẹ̀ṣọ́ Kukulkan fún Shuri ní aṣọ tuntun pé kí ó wọ̀. Lẹ́yìn náà ni wọ́n fún Lily ní oúnjẹ kó jẹ. Nakia lọ sí orílẹ̀-èdè Mexico láti lọ ṣèwádìí bí òun ṣe lè dé ibùdó ìjọba Talokan lábẹ́ omi lọ́wọ́ àwọn olùmọ̀ràn tó mọ̀ nípa orílẹ̀-èdè náà. Àmọ́ àwọn olùmọ̀ràn sọ fún Nakia pé kò sí ọmọ adarí wọn kan tó lọ sí ibùdó ìjọba Talokan lábẹ́ omi tó padà wá lóòyẹ̀. Lẹ́yìn náà ni wọ́n mú Shuri lọ bá Kukulkan ní ààfin rẹ̀. Kukulkan ṣe Shuri ní pẹ̀lẹ́, ó kí káàbọ̀ sí orílẹ̀-èdè Talokan. Báyìí ni Shuri bí Kukulkan pé kó sọ díẹ̀ fún òun nípa bí ìran rẹ̀ ṣe di ẹ̀dá tó sọ abẹ́ omi di ibùdó. Kukulkan mẹ́nu bọ̀rọ̀, ó ní ní ọ̀pọ̀lọpọ̀ ọdún sẹ́yìn, nígbà tí ìran tòun ṣì ń gbé ní orí ilẹ̀, àjàkálẹ̀ àrùn kan kọlu ìlú àwọn. Ìyá òun ní oyún òun sínú nígbà náà. Ìwádìí sì fi hàn pé ẹ̀rọ àrùn yìí abẹ́ omi ló wà. Ó ní aráàlú wọn kan mú ẹ̀rọ náà jáde látàbẹ́ omi. Gbogbo wọn nílùú wọn lo ẹ̀rọ náà, ó mú wọn lára dá. Ìyá òun wà lára àwọn tó lo ẹ̀rọ náà. Ẹ̀wẹ̀, láti ìgbà ìwá, gbogbo àwọn ará ìlú òun ò lè mí geere lórí ilẹ̀ láì jẹ́ pé wọ́n wọnú omi. Ó ní láti ìgbà náà ní ẹ̀yà tòun ti sọ inú omi di ibùgbé. Inú omi náà níyà tòun bí òun sí, tí gbogbo wọn sì fi di ẹbọra nú omi tó daṣọ ènìyàn bọra. Lẹ́yìn náà ni Kukulkan mú Shuri ká gbogbo agbègbè Talokan. Lẹ́yìn tó ṣèyí tán, ó sọ fún Shuri pé kó jẹ́ kí orílẹ̀-èdè Wakanda pẹ̀lú orílẹ̀-èdè Talokan darapọ̀ mọ́ ara wọn, káwọn sì jọ pa ayé run. Àmọ́ Shuri kọ̀ sí àbá ìjálẹ̀. Shuri sọ fún Kukulkan pé kó jọ̀wọ́ òun àti Lily káwọn padà sí orílẹ̀-èdè Wakanda. Ọ̀rọ̀ tó jáde lẹ́nu Shuri bí Àkúkútàn nínú. Báyìí ni ó fìbínú kúrò ní ọ̀dọ̀ Shuri. Yèyé ọba Ramunda ké sí Kukulkan, ó jẹ́ níhò. Báyìí ni arábìnrin náà sọ fún Kukulkan pé òun ó jẹ́ kí orílẹ̀-èdè Amẹ́ríkà mọ ọ̀gángán ibi tí orílẹ̀-èdè Talokan wà, wọ́n ó sì wá pa ibẹ̀ run bí kò bá yọ̀ǹda Lily àti Shuri. Kukulkan dá lóhùn pé tó bá fi lè dánrú ẹ̀ wò, òun ó pa Shuri. Lẹ́yìn náà la rí pé ète àti ìhàlẹ̀ lásán ni yèyé ọba Ramunda lò fún Akukutan. Ó kàn fi ọgbọ́n tán Kukulkan jáde kúrò níbùdó rẹ̀ ni láti fún Nakia ní àǹfààní àti gba Shuri àti Lily kalẹ̀ lábẹ́ omi láì fún Kukulkan lára. Nígbà tí Kukulkan yóò fi parí àròyé rẹ̀ pẹ̀lú yèyé ọba Ramunda tó sì padà síbùdó rẹ̀, ṣíọ̀, Nakia ti lọ sí Talokan, ó ti gba Shuri àti Lily kalẹ̀, ó sì tún ṣekú pa ọ̀kan lára àwọn olórí Akukutan. Ìṣẹ̀lẹ̀ ìbí Kukulkan nínú gidi gan ni. Báyìí ni ó pè fún ogun láti pa Wakanda run. Ọ̀yẹ́là ní orílẹ̀-èdè Wakanda. Ohun gbogbo ń lọ ní mẹ̀lọmẹ̀lọ ní àárọ̀ ọjọ́ náà bíi tàtẹ̀yìnwá, tí gbangba tó dẹkùn, tí kedere sì bẹ́ẹ̀ wò. Kukulkan pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun rẹ̀ ṣígun wọ Wakanda. Báyìí ni rògbòdìyàn bẹ́ẹ̀lẹ̀. Ogun ò bá Wakanda lójijì rí, àmọ́ eléyìí jọ wọ́n lójú o, torí Àkókò tán tó wà ò ní rọ́kún. Wakanda náà ò dẹ̀ ṣetán láti gbà láàbọ̀. Wọ́n dojú gbogbo ohun ìjà tí wọ́n ní kó Àkúkútàn, àmọ́ kò ká apá ọkùnrin yìí. Wọ̀ ní Kukulkan mú ọkọ̀ òfurufú dìgbòlùjà Wakanda balẹ̀. Kukulkan pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun rẹ̀ balẹ̀ bọ̀nà jẹ́ láì bẹ̀ṣùbẹ̀gbà. Kukulkan ṣekú pa yèyé ọba Ramunda. Lẹ́yìn ìṣẹ̀lẹ̀ yìí, ó kọjú sí Shuri. Ó lóun fún Shuri ní gbèdéke ọjọ́ 7 kó gbà sóun lẹ́nu láti jọ pa gbogbo àgbáyé run. Ó ní bí ó bá kọ̀, òun ó padà wá láti wá pa gbogbo Wakanda run. Báyìí ni arákùnrin náà lọ. Lẹ́yìn èyí ni Shuri sí ìyá rẹ̀, yèyé ọba Ramunda, filẹ̀ ṣaṣọbọra. Báyìí ni Shuri padà sí yàrá ìwádìí láti lọ ṣe àtúntò àti àtúnṣe ohun àmúṣagbára tí ẹ̀gbọ́n rẹ̀ ọba Ṣálà ń lò nígbà tó wà láyé, èyí tó fún ọba náà ní okun àti ìnagijẹ Àmọ̀tẹ́kùn dúdú. Ìwádìí yọrí sí bí ọmọbabìnrin Shuri ṣe fẹ́ gan-an. Inú gbogbo àwọn àgbààgbà orílẹ̀-èdè Wakanda sì dùn sí èyí, torí ó fi wọ́n pé ẹ̀mí ọba Ṣálà ṣì wà pẹ̀lú wọn. Báyìí ni ọmọbabìnrin Shuri wọ ìhámọ́ra ogun àwọn Àmọ̀tẹ́kùn dúdú gẹ́gẹ́ bí ẹ̀gbọ́n rẹ̀ ọba Ṣálà ṣe máa ń wọ̀ nígbà tó wà láyé. Ó ṣíwájú ikọ̀ ọmọ ogun Wakanda. Wọ́n fi ọgbọ́n àrékérekè tán Kukulkan pẹ̀lú àwọn ẹ̀ṣọ́ ọmọ ogun rẹ̀ lọ sí àárín gbùngbùn ọ̀sà tó jìnnà díẹ̀ sí orílẹ̀-èdè Wakanda. Báyìí ni ogun tó gbóná jọjọ bẹ̀rẹ̀ láàrin ìjọba ìbọra inú omi pẹ̀lú ìjọba àwọn ọmọ ènìyàn.
Ẹ̀yin ará mi, ogun ọjọ́ kan dàbí ogun ọjọ́ 2. Ohun tó gun bàjẹ́ kò wọ́pọ̀ tó ohun tó gun tún ṣe. Òrèmàdélé wí, olúwa rẹ̀ ò rí nǹkan kan tó nira ni. Ọjọ́ burúkú ọ̀rọ̀ ò ní láárí mọ́. Lílì náà wọ ṣìgìdì onírin tí ń gbé fò lókè. Ó sọ̀kò àyànràn náà lu Kúkútàn lórí òfurufú. Arákùnrin náà jábọ́ sínú àhámọ́ tó mú ooru, kò sì rọ́nà àbájáde mọ́. Báyìí ni Ṣúrì lọ bá nínú rẹ̀. Ó bẹ̀rẹ̀ sí ní bá Kúkútàn jà gidi gan ni, pẹ̀lú gbàgbọ́ pé bóru ṣe mú àkókò tàn tó, bẹ́ẹ̀ lágbára rẹ̀ ń dínkù. Àmọ́ Kúkútàn lòun ṣẹran rírọ̀. Lẹ́yìn ọ̀rẹ́yìn, Kúkútàn fi ọ̀pá ọwọ́ rẹ̀ ba àhámọ́ náà jẹ́, ó sì lọ ṣègbè létí omi. Báyìí ni Ṣúrì àti Kúkútàn bájà wọn lọ lórí ilẹ̀. Àwọn ọmọ ẹ̀yìn wọn náà sì ń bájà wọn lọ lórí omi bákan náà. Lẹ́yìn tí Ṣúrì ti na Kúkútàn jojú àmì lórí ilẹ̀, ọwọ́ Kúkútàn ba ọkọ̀, ó sì fi gún Ṣúrì ní inú. Ṣúrì jẹ̀rora kíkankíkan. Báyìí ni Kúkútàn gbìyànjú láti sá wọnú omi kí agbára rẹ̀ lè bọ̀ sípò. Ṣúrì yọ ọkọ̀ náà kúrò nínú ara rẹ̀. Ó súnmọ́ Kúkútàn, ó fi iná agbára ìjìnlẹ̀ rẹ̀ yáná mọ́kùnrin náà. Kúkútàn sì gbà láti ju àwọn lẹ̀. Ó gbà pé ìjọba rẹ̀ Talokan yóò máa tẹríba fún ìjọba Wakanda. Báyìí ni ọmọbabìnrin Ṣúrì dá ẹ̀mí Kúkútàn sí. Àwọn adarí méjèèjì padà síbi tí àwọn ọmọ ẹ̀yìn wọn ti ń jagun. Wọ́n sì pa á láṣẹ pé kí wọ́n ṣíwọ́ ogun jíjà. Kúkútàn pẹ̀lú àwọn ẹbọra omi rẹ̀ padà sínú omi. Báyìí ni ogun parí o. Lílì náà padà sílùú Amẹ́ríkà lẹ́yìn ogun àjàyè. Àṣírí Ross tú sí ìjọba Amẹ́ríkà lọ́wọ́ pé ó ń ṣiṣẹ́ fún orílẹ̀-èdè Wakanda ní ìkọ̀kọ̀. Báyìí ni wọ́n yọ nínú iṣẹ́ agbófinró, wọ́n sì rán lọ sẹ́wọ̀n. Àmọ́ níbi tí àwọn ẹ̀ṣọ́ ẹlẹ́wọ̀n ti ń gbé Ross lọ sẹ́wọ̀n, Okoye yọ sí wọn, ó sì gbá Ross kalẹ̀. Lẹ́yìn náà la rí Ṣúrì tó lọ kí Nakia ní Haiti. Ó kì í fún ìrànlọ́wọ́ tí ó ṣe fún orílẹ̀-èdè Wakanda. Báyìí ni ìtàn ìparí. Mo lérò pé ẹ gbádùn iṣẹ́ yìí. Ẹ jọ̀ọ́, ẹ bá mi subscribe sí YouTube channel, kẹ́ ẹ dẹ̀ tẹ notification button láti lè gbé iṣẹ́ yìí lárugẹ àti láti máa gbádùn irú iṣẹ́ náà lọ.